Ẹ lè dáhùn ni.
Ẹ bá mi yin Olúwa lógo.
Ògo.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò ṣeun tì tí bàbá mi orí òkè yìí sìn. Nítorí pé wọ́n fún mi ní oúnjẹ ojú oorun jẹ. Ṣé rí gbogbo wa náà làwọn bí ìlú ìṣe le tó. For the past 3 days, mi ò jẹun, mi ò mọmi. Mo wá ní Ọlọ́run bàbá mi o. Ọlọ́run bàbá mi tó máa wọ bọ́ọ̀bù ojú ẹ̀dá. Má jẹ́ kíyà ẹ jẹ mí. Mo wá padà lọ sùn. Ojú oorun yẹn ni mo wà. Ọba gbìyàn ìdè. Iyán àti ọbẹ̀ òsìkí. Ṣé rí fọkàn roundabout tinú ẹran gbọ́ngọ́ gbogbo ẹ̀ ló wà ní ọbẹ̀. Mo bẹ̀rẹ̀ sí kì mọ́lẹ̀, mo bẹ̀rẹ̀ sí jẹ. Mo jẹ débi pé nígbà tí mo máa fi jí sójú ayé, ẹran tún ṣì wà lẹ́nu mi. Àtìgbà yẹn lébi ò ti pa mí mọ́. Ẹ bá mi yin Olúwa lógo ògo. Nítorí ẹ̀ mo ṣe fẹ́ kọrin pé Ọlọ́run bàbá lọ́lá nílé ayé.
Akíntúndé, orí ẹ bàjẹ́. Bó ṣe wà yìí, ó ní the total restoration. Ó jẹ́ oúnjẹ ojú oorun nínú ẹ̀jẹ̀ ń dùn báyìí. Ọlọ́run tèmi kọ́ ló fún ẹ lóúnjẹ ojú oorun jẹ. Irú nọ́sẹ̀sì wo nìyẹn? Ẹ oúnjẹ ojú oorun nínú ẹ̀ ń dùn. Irú nọ́sẹ̀sì ta ló ń bẹ̀? Kí ló ń bẹ̀? Inú ọnú ẹlòmíì gan òkú tó kó lọ gbàdúrà total restoration. Ẹ dọ̀sán. Kí ló kí ni? Kí ló gbé wá kí lélẹ̀?
Iyán àti ọbẹ̀ òṣìkì.
Ọbẹ̀ òṣìkì again?
Yes sir.
Again? Òótọ́ mà ní. Ṣí ọbẹ̀ yẹn. Kí ló ń gbé ọbẹ̀ òṣìkí káàkiri fún? Again? Ojú ẹ̀ bó ṣe ṣe lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alágbára ńlá o. Ẹ̀mí mímọ́ o. Iná Ọlọ́run ìwọ́dà. Jésù Kristi. Ah! Kí ni mò ń ta yín fún?
Ẹ̀hẹ́n dádì, ajẹ́pẹ́ yìí náà ti jóúnjẹ àwọn ìyá mi nìyẹn.
Orí eléyìí máa fi bàjẹ́. Ah! Ṣé màá wá sọ pé ọbẹ̀ wọn dùn lápá abẹ yẹn ni? Wọ́n yẹn mú ta o. Sani Sátani.